Ọ̀kan pàtàkì nínú ayẹyẹ àjọ̀dún ọdún Lísàbí ni àbẹ̀wò sí igbó Lísàbí níbi tí Lísàbí ti paradà lẹ́yìn iṣẹ́ takuntakun tí ó ṣe tó fi gba àwọn èèyàn Ẹ̀gbá sílẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Lọ́dọọdún ni Aláké Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ máa ń darí àwọn ọba, àwọn ìjòyè àti àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin lọ sí igbó Lísàbí níbi tí wọ́n ti ń ṣe àjọyọ̀ ipa ribiribi tí ògbóǹtarìgì akọni náà kó fún ìdàgbàsókè ilẹ̀ Ẹ̀gbá tí wọ́n sì ń ṣe àdúrà fún ilẹ̀ Ẹ̀gbá. Lásìkò tí Aláké bá ń lọ sí igbó Lísàbí, Aláké yóò yà ní ìlú Ọ̀bà níbi tí àwọn olóyè àti àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin ti ń ṣe kádépẹ́ sí kábíyèsí tí wọ́n sì ń ṣe àdúrà fún orí adé.
Àlẹ́ owó àlẹ́ ọmọ o, àrìmú ẹ̀ wá fún wa o.
Lẹ́yìn èyí ni Aláké wàá darí àwọn èèyàn náà lọ sí igbó Lísàbí níbi tí wọ́n ti ṣe àdúrà àkànṣe fún ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ Ẹ̀gbá. Ó jẹ́ àṣà àti ìṣe àwọn tí wọ́n ń lọ sí igbó Lísàbí láti wọ aṣọ funfun nígbà tí wọ́n bá ń lọ sí igbó náà.
Báwo Ọlọ́run ẹ̀ ìgbòjọ́dún tó ń bọ̀, ànígbọ́mọgbé o, ànígbáyàgbé o, gbogbo kọ́tà bá dáwọ́lé àmàyọrí sí rere, gbogbo ìlú Ẹ̀gbá àlàáfíà wà fún wa o.
Ọdún Lísàbí ni ó jẹ́ ọdún kan pàtàkì tí ó mú àwọn ọmọ ilẹ̀ Ẹ̀gbá lọ́kùnrin àti lóbìnrin parapọ̀ ní ilẹ̀ wọn láti ṣe ayẹyẹ àti láti kan sáárá sí akitiyan kọni ògbóǹtarìgì akọni ní ìyẹn Lísàbí Agbòǹgbò Àkàlà.
Olókìkí o làwọn Ẹ̀gbá. Máyọ̀ olórí Olúmọ, máyọ̀ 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 o lórí Olúmọ.
Yẹ̀mí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn